Ọmọ Sani Abacha kú lójijì, wọ́n ló tojú oorun dójú ikú ni. Títí bá a ṣe ń sọ yìí ni àwọn èèyàn sì ń bá mọ̀lẹ́bí olórí orílẹ̀-èdè wa tẹ́lẹ̀ Ibrahim Sani Abacha kẹ́dùn. Èyí kò ṣẹ̀yìn bí ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ ọkùnrin ṣe fò sánlẹ̀ tó kú lójijì. Aláròye gbọ́ pé Abdullahi Abacha yìí ti ojú oorun dé ojú ikú ni nílé rẹ̀ tó wà ní òpópónà Nelson Mandela nílùú Àbújá. Wọ́n ní kò sí ohun tó ṣe é kó tóó wọlé sùn lálẹ́ ọjọ́ náà, bẹ́ẹ̀ ni kì í ṣe pé àìsàn kankan ti wà lára rẹ̀ ṣáájú àsìkò tí ikú mú un lọ yìí. Gẹ́gẹ́ bí ọ̀kan nínú àwọn mọ̀lẹ́bí ṣe sọ, ó kàn sùn náà ni, nígbà tó sì di òwúrọ̀ ọjọ́ kejì ni wọ́n rí i pé ó ti sọdá sódìkejì. A gbọ́ pé ọmọkùnrin ẹni ọdún 37 yìí ló wà ní ipò kẹjọ nínú àwọn ọmọ mẹ́sàn-án tí olóògbé Sani Abacha fi sáyé lọ. Ẹ̀gbọ́n olóògbé náà, Fatima Gumsun Abacha Buni, tó jẹ́ ìyàwó gómìnà ìpínlẹ̀ Yobe, ló kéde ọ̀rọ̀ náà lórí ìkànnì abẹ́yẹfò Twitter rẹ̀ pé iná líláì wàiná ìlàhírí rọ́jìhùn. Ohun tó dájú ni pé ọ̀dọ̀ Allah ni a ti wá, ọ̀dọ̀ rẹ̀ náà ni a ó padà sí. Mo pàdánù àbúrò mi Abdullahi Sani Abacha. Ojú oorun ló ti dé ojú ikú. Kí Ọlọ́run Allah fojú pa àṣìṣe rẹ̀ rẹ́, kó sì tẹ́ ẹ sí Aljana onídẹ̀ra. Ẹ jọ̀wọ́ ẹ bá mi rántí rẹ̀ nínú àdúrà. Ìrọ̀lẹ́ ọjọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ kẹrin oṣù yìí ni wọ́n ní ètò ìsìnkú rẹ̀ yóò wáyé ní mọ́sálásí ńlá tó wà nílùú Àbújá láago 4 ìrọ̀lẹ́.